Délẹ̀ ìyá mi wọ́n sunkún mọ́.
Koiki Media, bringing the world closer to your doorstep.
Àwọn ìyàwó wọn fóònù wọn
Ọba Jimoh Ọlájídé Títílóyè the Olú of Igbóọrà, níbi tí bàbá wa lóye sọ̀rọ̀ nípa bí wọ́n ṣe rìnrìn àjò lọ sọ́dọ̀ Sálíù lẹ́yìn ọjọ́ 7.
sí nọ́mbà mi wọ́n lè jẹ́ Ọgbà tọjọ́ 7 mo wá bàbá mi pé bàbá ọjọ́ 7 ti pé Ògùnlajà yẹn pọ̀ gan ọmọ mi ní bàbá àwọn èsì ẹ̀mí yóò kún fún mi 100 years mo rí yín ni ẹ jẹ́ ń wá bẹ́ẹ̀. Bàbá nínú mi ó dùn bọ́ bá lè wá àdéhùn ni, ṣùgbọ́n ìyẹn pọ̀ ọ̀gọ́tọ̀ bá lè wá inú mi ó dùn pọ̀. Mo wá wá, à ń bá security lójú ọ̀nà, à ń bá àwọn náà dẹ̀ ṣe dáadáa. A sọ fún wọn pé ẹ mọ́ yìnbọn, ẹ bá yìnbọn á bá yín jà. Ẹ mọ̀ pé ẹ̀yin kọ́ là ń bọ̀ wá bá Sálíù làfẹ́ jọ ríra. Ọlọ́run ẹ̀ ṣẹ́gun náà fún wa. Ogun tiẹ̀ tó gbé yẹn kò ní tó ti sẹ́ òní górí mọ́. Gbogbo ogun Fúlàní tó tún wá ń ṣe jàǹbá nílùú Ìbàràpá, pàápàá jùlọ ní gbogbo ilẹ̀ Yorùbá, nípínlẹ̀ Ọ̀yọ́ tá a wà yìí, Ọlọ́run pa wọn rẹ́. Bàbá wa ṣàdúrà pé Yorùbá ò ní dèrò ẹ̀yìn. Bàbá mi ṣàdúrà pé Yorùbá ò ní dèrò ẹ̀yìn. Yorùbá ilé ẹsẹ̀ rú ẹnì kankan à ní dèrò ẹ̀yìn láéláé. Mo fi ń dá gbogbo ọmọ Ìbàràpá lójú gẹ́gẹ́ bẹ̀rẹ̀ tí bàbá mi sọ. Onídìíkẹ́ sọ̀rọ̀ Fúlàní mọ́, wọ́n ti mọ̀ pé mo ti dé. Àwọn tó kù ó ti mọ ṣètò bí wọ́n ṣe mọ lọ. Wọ́n dẹ̀ mọ̀ pé mi ní fi bàbá mi lẹ̀. Wọ́n ti mọ̀ pé báwọn bá tún bẹ̀rẹ̀ sí pààyàn tàbí jíyàn nísìnyí, bàbá ó pè ọmọ rẹ̀, ọmọ ó sì dá bàbá rẹ̀ lóhùn káàkiri.